Ẹ̀yin tèmi, ẹ jíire bí? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lénìí? Ẹnì kejì mi, ẹnì kejì mi ooo, ẹnì kejì mi. Like, mo fẹ́ kọrin fún yín. Ẹnì kejì mi, ẹni bí ọkàn mi. Ẹ̀yin tèmi, ẹ̀yin máa nífẹ̀ẹ́ sí eléyìí gan ni. Ẹ kí n dárúkọ àwọn òṣèré tó kópa ń bẹ́bẹ́ láti rí Lánrè Adédiwúrà àtàwọn òṣèré jàǹkànjàǹkàn, àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ló kópa nínú eré tá pàkọ́lé ẹ̀ ní Ẹnì Kejì Mi, Dómi Dómi Mi. Ẹ̀yin ẹ wo, ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí Ẹnì Kejì Mi wò? Orí Yorùbá Village TV, ibẹ̀ lẹ máa ti rí wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ máa gbẹ̀yìn, ẹ tara ṣàṣà kẹ́ lọ wo Ẹnì Kejì Mi lórí Yorùbá Village TV. Ibẹ̀ lẹ máa ti rí wò yín fún. Ẹ̀yin tèmi, òṣèré tẹ̀yin bá nífẹ̀ẹ́ sí nínú eré tá pàkọ́lé ẹ̀ ní Ẹnì Kejì Mi, ẹ jẹ́ ẹ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ tẹ̀ sí mi rán, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sí mi láti bẹ̀. Ẹ̀yin tèmi, W chat in the fucking comment section fún Ẹnì Kejì Mi. Ẹ̀yin tèmi, ibi tẹ́ ti mówó, tẹ́ ti fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin wá tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ tí ẹ délé tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, èmi ni tiyín tòótọ́. Ẹ̀yin tèmi, clock it. Ó dàbọ̀. Ire o.